Tinubu tún ti ṣe o, ó tún ti zẹ̀, ó tún ti zẹ̀. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì, ìròyìn ńlá, ìròyìn kàbìtì. Tinubu tún ti ṣe o, ó tún ti zẹ̀. Aṣíwájú, on your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate, on your mandate, on your mandate we shall stand. Tinubu tún ti ṣe o, ó tún ti zẹ̀, ó ṣe kíni, ó tún ti zẹ̀. Aṣíwájú tún ti ṣe kíni, ó tún ti ṣe kíní yẹn fún wọn, ó ṣe kíní yẹn fún wọn. President Tinubu ti retire àwọn service chiefs, advisers, Controller General of Customs, ó sì ti fà wọ́n míì sí. Tinubu tún ti ṣe o, ó tún ti zẹ̀. Ọlọ́run abẹ́ ọ, ọba tí gbọ́ dákun, ọba tí gbọ́ jọ̀ọ́, abẹ́ ọ lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ. Ọlọ́run abẹ́ ọ, bá a ṣàlékún àlàáfíà Tinubu o. Ọlọ́run má dá ẹ̀mí ẹ̀ légbodò. Ó ti dàgbà nínú bó o ṣe é ṣe tí o sì sẹ́ni tí ó sọ pé gbọ́dọ̀ rí bí automatic ni pé bí èèyàn bá ti ń dàgbà, àlàáfíà rẹ̀ ó máa dínkù, àwọn nǹkan tí ó lè ṣe ó máa dínkù. Lára tí ń bà wá lẹ́rù ńgbà tá a fi dìbò. Ọlọ́run, Anábì Ayuba alayhi salatu wasalam, nígbà tó ṣàárẹ̀ tó fẹ́ fún lálàáfíà padà, ó sọ ó fún ní àlàáfíà tí ọ̀dọ́ máa ní, ó sì ní àlàáfíà tí ọ̀dọ́ máa ní. Ọlọ́run, igbe tí Kìrìsìtẹ́nì ké tí wọ́n sunkún sí ọ, igbe tí Mùsùlùmí ké tí wọ́n sunkún sí ọ lọ́rùn lórílẹ̀‐èdè Nàìjíríà, tó o sì ṣàánú wa lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run abẹ́ ọ, mọ́ fà síwájú, mọ́ fi lá wa lójú o, mọ́ fi Bọ́lá Ahmed Tinubu, mọ́ fi pa wá lẹ́kún o. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Nàìjíríà generally, ìgbésẹ̀ yìí ń jọ wá lójú o. Ọjọ́ ẹni tó ti prepare kó tó dé o. Ìgbésẹ̀ Tinubu jọ ẹni tó ti prepare kó tó dé o. Ọjọ́ ẹni tó ní tí ó ṣe o, ọjọ́ ẹni tó mọ tí ó ṣe o, ọjọ́ ẹni tó mọ tí ń ṣe o. Àló tún ti zẹ̀. Àkókò mi ò tó nǹkan torí mò ń bọ̀ lórí ètò alábàárò mi. Ẹ jẹ́ lọ bẹ̀ pàápàá. Gbogbo àwọn ọ̀gá sọ́jà, Tinubu ti lé wọn lọ o. Ọ̀gá ọlọ́pàá, Alikali Bàbá, Tinubu ti lé lọ o. Ọ̀gá kọ́sítọ́ọ̀mù tí wọ́n ti bodè kan tí wọ́n sì kan lẹ̀, Tinubu ti lé lọ o. Ọ̀gá sójà táwọn kan ò ní rí NDA wọ̀ tán kọ́ ọmọ wọbẹ̀ bó ṣe wù wọ́n, Tinubu ti lé wọn lọ o. Ọ̀gá ọlọ́pàá tí wọ́n sọ di oyè ìdílé, Tinubu ti lé wọn lọ o. Ọ̀gá ọkọ̀ ojú omi, ọmọ ogun ojú omi, Tinubu ti lé wọn lọ o. Ẹ wá máa gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí Willie Bassey tí í ṣe alákòóso ètò ìròyìn níléeṣẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, alákòóso ètò ìròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà níléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn, Willie Bassey, ìwé tó fi síta, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fọwọ́ sí, ìtọ́sọ rèé o. Àwa kan sáárà sọ lọ́hùn ọba, àwa mọ̀ kan sáárà sọ lọ́hùn ọba, ọba tí ò dóòjú àdúrà ti wá ní Nàìjíríà, ọba tí ò já àṣẹ tí ó wọ̀rọ̀ wá o. Àwa kan sáárà sọ lọ́hùn ọba. Jẹ́ gbé ẹ débẹ̀. Tó ẹ pé nítorí ìfẹ́ Nàìjíríà ló ṣe nífẹ̀ẹ́ Tinubu ń gbà yẹn, tó ń fẹ́ kó wọlé, tó ń fẹ́ ẹni tí ó perform báyìí, ó yá máa nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nítorí personal interest, personal interest tọ́ ìyún wà sọ́wọ́ tiẹ̀. Ẹ dákun o, ẹ̀yin tí wọ́n tún yàn yìí, mo tún fẹ́ bẹ̀ yín náà o. Ẹ dákun o, bá a ṣe bá wọn ti jó ní. Ọlọ́run ò ní ṣe yín ní tàkùn tó so mọ́bì tí òjò bí ó ṣe sóore o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ọ̀rọ̀ yìí ṣe pàtàkì, wọ́n tó mọ̀ bú mi wípé ìfárà mi pọ̀. Àwọn èèyàn ti dé, àwọn èèyàn ti dé, ó ti wọ green, ó ti wọ green, ó ti wọ green ooo. Malam Nuhu Ribadu, Malam Nuhu Ribadu, ó ní National Security Adviser báyìí.
Lórílẹ̀‐èdè Nàìjíríà. Malam Nuhu Ribadu òun ni National Security Adviser báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ mọ̀ gbọ́ mi o. Major General CG Musa òun ni Chief of Defence Staff. Major General CG Musa òun ni Chief of Defence Staff báyìí. Major General TA, bóyá lágbájá ni, bóyá làgbájá ni, àwọn ni Chief of Army Staff báyìí. Major General TA Lágbájá, àwọn ni Chief of Army Staff lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Rear Admiral EA Ọ̀gálá, àwọn ní Chief of Naval Staff. Rear Admiral EA Ọ̀gálá, àwọn ní Chief of Army Staff. EVM HB Abubakar, àwọn ní Chief of Air Staff. EVM HB Abubakar, àwọn ní Chief of Air Staff. DIG, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá rèé o, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá rèé o. Àlìkálí bàbá ti lọ o, àlìkálí ti lọ o, àlìkálí bàbá ti lọ o. DIG Káyọ̀dé Ẹgbẹ́tókun olọ̀gá ọlọ́pàá báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà o. DIG Káyọ̀dé Ẹgbẹ́tókun ó ní ọ̀gá ọlọ́pàá báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ẹ mọ̀ pé acting ni wọ́n pe àwọn kí wọ́n tó confirm ẹ̀ ní house, ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní DIG Káyọ̀dé Ẹgbẹ́tókun. Major General EPA Undiandeye, àwọn ní Chief of Defence Intelligence. Major General, bóyá ẹ̀pà ni àbí epa, Undiandeye, àwọn ní Chief of Defence Intelligence. Now, ọ̀rọ̀ àwọn sójà nkankan, ọlọ́pàá nù. Ó tún kú o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n tún ti fọwọ́ sí ìyànsípò àwọn èèyàn wọ̀nyí. Colonel Adébísí Ọ̀nàsànyà, àwọn ní Brigade of Guard Commander. Colonel Adébísí Ọ̀nàsànyà, Brigade of Guard Commander. Colonel Moshood Abiodun Yusuf, àwọn ní 7 Guard Battalion, Asokoro, Abuja. Colonel Moshood Abiodun Yusuf, 7 Guard Battalion, Asokoro, Abuja. Colonel Anwalu Baba Inuwa, 177 Guard Battalion, Keffi, Nasarawa State. Colonel Muhammed J. Abdulkareem, 102 Guard Battalion, Suleja, Nigeria, Suleja, Niger. Ó ṣeun. Colonel Muhammed J. Abdulkareem, 102 Guard Battalion, Suleja, Niger. Colonel Olumide A. Akíngbèsọtẹ̀, ọmọ Ondo ní ọ̀jẹ̀, ọmọ Ondo State ní ọ̀jẹ̀. Colonel Olumide A. Akíngbèsọtẹ̀, 176 Guard Battalion, Gwagwalada, Abuja. Ọ̀dà ohun mìíràn tí o orí tẹ́ fi máa ṣe TikTok yẹn pé Gwagwalada, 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 wọ́n mọ̀ kọ́ ni tẹ́ bá débẹ̀. Mr President kò tún tán o, wọ́n tún tẹ̀síwájú, wọ́n tún yan àwọn méjì kan míì kan, special advisers and two senior assistants. Orúkọ wọn rèé: Adisa Bala Uthman, special adviser, policy coordination. Anatu Musa Musawa, special adviser, culture and entertainment, economy. Senator Abdullahi Abubakar Gumi, senior special assistant, National Assembly matters, ti Senate nu. Honourable Barrister Ọlárẹ̀wájú Kúnlé Ibrahim, senior special assistant, National Assembly matters, House of Representatives. Finally, you will love to hear this. Inú yóò dùn láti gbélé yìí, ẹ ti fẹ́ máa gbọ́ kí ló ṣẹlẹ̀ ní Ìdíròkò, kí ló ṣẹlẹ̀ ní border Òkè Ọya, kí ló ṣẹlẹ̀ ní border Ìsàlẹ̀ Ọya, kí ló ṣẹlẹ̀ ní border Àárín Ọya, kí ló ṣẹlẹ̀ ní Ṣakí, kí ló ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀. Finally, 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 ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Ó ti fọwọ́ sí ìyànsípò Adeniyi Bashir Adéwálé gẹ́gẹ́ bí Controller General of Customs. Adeniyi Bashir Adéwálé, Controller General of Customs. Ah, ẹ wọ́n jẹ́ kájú ẹ lọ. Willie Bassey ló gbé jáde, ó sì fọwọ́ sí i. Èwo tún ni tó kù bẹ́ẹ̀ ni? Èwo ni similarly? Ah, gbàgbé, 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 gbàgbé. Ó kù, ó kù, ó kù, ó kù. Ọwọ́ sàlẹ̀ ló wà. Mọ́gàjì ló edit ẹ. Ilé ìkọ́ similarly, ilé ìdá ti edit ẹ, ó ti edit ẹ dànù. Bákan náà jẹ́ ó tún kù, ó kù. Mọ́gàjì ọ̀fẹ́ ká ni. Ààrẹ ti fọwọ́ sí àwọn military officers kan o tí wọ́n yàn: Major General Isa Farouk Audu, N14695, commanding officer, State House Artillery. Captain Kazeem Ọlálékan Sùmọ́nù, ah, mo Ọ̀yọ́ State ní ọ̀jẹ̀ Sùmọ́nù. Ẹjá bíi Alájà Mọ̀súrà Sùmọ́nù, bóyá Sùmọ́nù kan náà ni. Captain Kazeem Ọlálékan Sùmọ́nù, second in command, State House of Artillery. Major Kamaru Koyejo Hamzat. Ah, nǹkan ṣe ọ ni. Ó gbà tó wá di ti tèmi, ọwọ́ ayọ̀ tèmi kúrò mbẹ́. Ah, what are you doing? Èmi náà wà ń bẹ́ o. Major, èmi náà ṣe sójà. Nígbà mo ní ká béèrè bóyá Sùmọ́nù kan náà ni Kazeem Ọlálékan Sùmọ́nù, ó yẹ ká béèrè bóyá Hamzat kan náà ni Kabiru Kóyèjọ Hamzat náà, KK Hamzat. Major General, Major ni o, Major Kamaru Koyejo Hamzat, N/14656, commanding officer, State House Military Intelligence. Major T.S. Adeola, N/12860, commanding officer, State House Armament. S. Lieutenant A. Aminu, N number 5 ni Lieutenant A. Aminu, N/18578, second in command, State House Armament. Ah, ok, ibẹ̀ yẹn náà ló kú òun bẹ́ẹ̀. Onìkan náà ni, onìkan náà ni. Tó kí ni ẹ wá bí mi lè rè pé, so why are we celebrating this man? Kí ló dé tá à ń sọ kínní kan ntọ́jà àwọn ọmọ sọ bẹ́ẹ̀ yé wa? Gbogbo ẹ̀dọ̀kọ́, gbogbo èkó ló sì ṣe é sọ ń bí àwà yìí. Ọ̀rọ̀ ṣe é sọ ń fìtílà àfi ká paná. Ẹ̀yin Yorùbá Nation, ẹ máa bọ̀ nílé, ẹ jẹ́ a jọ ṣiṣẹ́ pọ̀. Ẹ̀yin agitators IPOB, ẹ̀yin ọmọ Nnamdi Kanu, ẹ jẹ́ a jọ ṣiṣẹ́ pọ̀. Èmi ò ṣe olóṣèlú o, n ṣe APC o, n ṣe PDP o, n ṣe Labour o, ṣùgbọ́n ìgbésẹ̀ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó fi hàn pé wọ́n ready láti ṣiṣẹ́. Ọmọ Nàìjíríà, ẹ kú àmójúbọ̀ ọ̀gá sójà o, ọ̀gá sójà tuntun tá síwájú yàn. Ọmọ Nàìjíríà, ẹ kú àmójúbà ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá tuntun tá síwájú yàn. Ọmọ Nàìjíríà, ẹ kú àmójúbà ọ̀gá kọ́sítọ́ọ̀mù, ọ̀gá kọ́sítọ́ọ̀mù tuntun tá síwájú yàn. Ẹ̀rù tí ń bà mí, aṣíwájú lè lọ lónìí. Yes, ẹ̀rù tí ń bà mí, aṣíwájú lè lọ lónìí. Lára ọ̀rọ̀ tó ń jáde nígbà campaign, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ní pé àwọn tó ṣèjọba lọ tí ò ṣèjọba dáa, ṣé kìí ṣe àwọn náà? Ṣé bí APC náà jọ ni wọ́n pẹ̀lú aṣíwájú? Bá síwájú bá débẹ̀, ṣé báwọn náà láṣíwájú ó lò? Ṣé báwọn náà ló kó lọ sí Chatham House? Ṣé báwọn náà jọ ń ṣe gbogbo ẹ̀? Àmọ̀ pé aṣíwájú ó change ọ̀gá ọlọ́pàá báwọn, àmọ̀ pé aṣíwájú ó tètè change ọ̀gá sójà báwọn, àmọ̀ pé aṣíwájú ó change ọ̀gá kọ́sítọ́ọ̀mù, kọ́mọ̀ jẹ́ pé wọ́n mọ̀ ti bọ́dà àbìkan, wọ́n mọ̀ síbì kan. Àmọ̀ pé aṣíwájú yóò tètè, bá a bá tiẹ̀ mọ̀ pé aṣíwájú ó tètè na ọkùnrin akówómi yìí, Emefiele àbí kí wọ́n pè nísìn, àmọ̀ pé aṣíwájú Ẹ ó ló kọkàn tí ìyá kan ń pè ta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Òbéfèlè. Àwọn aṣíwájú ó tètè kan Òbéfèlè ń kó bá wọn. A rò pé ọwọ́ padà kan wọ́. Àwọn kan ti sọ pé nǹkan aṣíwájú ó lò, kálukú mọ̀ bá ṣe máa ń rìnrìn wọn, wọ́n mọ̀ bá ṣe máa ń ṣe é. Àti ẹ̀wà mọ̀ pé báwà gan-an tó jẹ́ ọ̀gá EFCC, a mọ̀ pé tiwọn náà tètè bá wọn bẹ́yẹn. Ìyẹn ló sọ pé we are expecting another structure, we are expecting another government entirely, we are expecting another administration entirely, another government entirely, another policy entirely. Àbí Ọlọ́run, policy tuntun tó dé yìí, Ọlọ́run jẹ́ ó gbè wá o. Gbogbo aburú tí ń bẹ ń bẹ, Ọlọ́run má fi kàn wá o. Gbogbo dáadáa tí ń bẹ ń bẹ, Ọlọ́run má gbé fò wá o. Ọlọ́run wá kọ́ wọn mọ́ ṣe o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn tó yàn ń jò ní àti gbogbo àwọn tó tún yàn nísìn, Ọlọ́run wá kọ́ wọn mọ́ ṣe o. Ẹ̀yin tí wọ́n yàn náà, ẹ bẹ̀rù Ọlọ́run. Sọ́gà sójà rè, ọ̀gá sójà tuntun, káàbọ̀ sí dáadáa lóde. Ewo tún lélẹ̀.
Tí lágbájá àwọn tàbí ilé Abíọ́dún lágbájá.
Tí mo pè ní bóyá làgbájá lẹ́ẹ̀kan, Tàorídì mọ́ ni.
Tí Abíọ́dún.
Tàorídì rídì rídì, Tàorídì rídì rídì, Tàorídì Abíọ́dún lágbájá. Bá àwọn òkú tó wà, ẹ bá àwọn òkú tó wà.
Sọ́jà.
Ọ̀gá sójà.
Tí lágbájá làwọn.
Ọ̀gá sójà tuntun Tàorídì Abíọ́dún, ọ̀gá sójà tuntun Tàorídì Abíọ́dún lágbájá lágbájá lágbájá, ọ̀gá sójà tuntun Tàorídì Abíọ́dún, ọmọ Ìbàdàn ní Olúyọ̀lé mi ò lè gbé ń jàre olóhùn ọmọ ìlú rẹ kí kàn ṣe tèmi ni o. Ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kan máa ti bà, ọmọ Èkó àrómísá lẹ́gbẹ̀lẹ́gbẹ́, ọmọ Ọ̀ṣun oore yèyé, ọmọ Oǹdó ẹ̀gìn jajájajá, ọmọ Middle Belt, ọmọ North, mo kí ọ kí ọ, ọmọ North Central, ọmọ North Middle North, ọmọ Nàìjíríà. Ẹ ó jà wulẹ̀ gbẹgbẹgbẹ ọmọ ẹ sápẹ́ sọ pé ọmọ Nàìjíríà. Ọ̀gá sójà tuntun Tàorídì Abíọ́dún lágbájá lọ̀gá sójà tuntun Tàorídì Abíọ́dún lágbájá lọ̀gá sójà tuntun Tàorídì Abíọ́dún. Ẹ èmi lọ, mo ń bọ̀ lórí ètò alábàárò mi láìpẹ́ yìí. Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Timothy, lórí ọ̀rọ̀ Adédoyin tí wọ́n dájọ́ fún, ṣẹ́gbọ́n tó ṣẹlẹ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìyá tó dájọ́ àtàwọn tí wọ́n ń ṣègbìyànjú lórí justice for Timothy. Ẹ má ti gba ogun tẹ́ ẹ sọ gbọ́, ẹ má ti gba ogun tẹ́ ẹ bá gbọ́ gbọ́. Òdodo bẹ̀ mo mú bọ̀ wá bá yín, n ó sì là mọ́lẹ̀. Kò kú síkú tí wọ́n pàgbà tá à ní bá polo orí ẹ̀ ń bẹ̀. Mo ń bọ̀ pẹ̀lú òdodo bẹ̀, n ó sì là mọ́lẹ̀ fún yín. Mo ń bọ̀. Ọ̀gá sójà tuntun Tàorídì lágbájá lọ, ọ̀gá sójà tuntun Tàorídì Abíọ́dún. Kí ló kọ ọ̀gá ọlọ́pàá tuntun? Ọ̀gá ọlọ́pàá tuntun.
Ọ̀gá kọ́sítọ́ọ̀mù tuntun.
Ọ̀gá kọ́sítọ́ọ̀mù tuntun lélẹ́yìí o. Ọ̀gá kọ́sítọ́ọ̀mù tuntun lélẹ́yìí o. Ọ̀gá kọ́sítọ́ọ̀mù tuntun, kí ló kọ tí wọ́n? Ọ̀gá kọ́sítọ́ọ̀mù tuntun Adéníyì Adéwálé. Ọ̀gá kọ́sítọ́ọ̀mù tuntun Adéníyì Adéwálé. Ọ̀gá kọ́sítọ́ọ̀mù tuntun Adéníyì Adéwálé. Ọ̀gá sójà tuntun Tàorídì Abíọ́dún. Ọ̀gá kọ́sítọ́ọ̀mù tuntun Adéníyì Adéwálé. Ọ̀gá kọ́sítọ́ọ̀mù ẹ̀ ábọ̀mù ti jáde. Èmi ìṣẹ́jú mélòó ó yẹ bá ń kọ́. Ọ̀gá sọ́jà tuntun Tàorídì Abíọ́dún, ọ̀gá kọ́sítọ́ọ̀mù tuntun Adéníyì Adéwálé. Màá fi ṣe ní kìtọ̀ sórí fóònù mi, orí mi ṣe ní kìtọ̀ sórí fóònù mi. Ọlọ́run, Tinubu ò ní sórí ibú, ayé rẹ̀ ò ní bàjẹ́. Ẹ bá wọ́gọ̀ ọlọ́pàá tuntun, ẹ bá wọ́gọ̀ ọlọ́pàá tuntun. Ọ̀gá ọlọ́pàá tuntun Káyọ̀dé Ẹgbẹ́dòkun, Ẹgbẹ́tókun. Ọ̀gá ọlọ́pàá tuntun Káyọ̀dé Ẹgbẹ́tókun onẹ́rẹ́ o. Ọ̀gá ọlọ́pàá tuntun Káyọ̀dé Ẹgbẹ́tókun. Ojú gbogbo wọn sá fine, gbogbo wọn sá fine, wọ́n sá wọ́n dùn múròdé o, wọ́n dùn múròdé o. E dey pain you. Ọlọ́run, you no pay me o. Ah, Ọlọ́run, I dey enjoy it o. Ọ̀gá sójà tuntun Taorídì Abíọ́dún. Ọ̀gá kọ́sítọ́ọ̀mù tuntun ó kọ́ńdà.
Adéníyì.
Adéníyì.
Adéwálé.
Adéwálé, Adéníyì ó ṣe rire. Adéwálé. Ọ̀gá ọlọ́pàá tuntun Káyọ̀dé Ẹgbẹ́tókun. Akí gbogbo yín káàbọ̀ o, ẹ ṣoríire o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Thank you, the President of Federal Republic of Nigeria, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. We appreciate you. God will continue to strengthen you. God will guide you and he will guard you. Apá ọ̀tá ò ní tẹ̀ yín, ọwọ́ ọ̀tá ò ní ka yín. Gbogbo èrò wọn lọ́sàn-án lóru, ẹ mọ̀ jẹ́rí wọn ni. Apá wọn rí wọ̀nyí kági oko. Àtàní borí òrùlé, ojú oró ní lékè omi, òsíbàtà ní lékè odò. Ó mẹ́ka mọ̀ wá. Sàlámù àlékún.